Tí èmi ti fẹ́ bọ́ lára ẹ̀. Hallelujah.
Hallelujah.
Mọ́tò gbede, wọ́n ti káàkiri. Bí mọ́tò yẹn ṣe gbé wọn dé, àwọn méjì sáré bọ́lẹ̀ nínú mọ́tò yẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn wá ṣọ́nà ni. Tàbí ẹni tó fẹ́ ṣọ̀nà nínú yín? Wọ́n láwọn táwọn fẹ́ ṣọ̀nà fún wa nínú mọ́tò. Ẹ ṣe hallelujah o.
Hallelujah.
A ò ní kú tògótògó.
Àmín. Àmín.
Mo dé ìdí mọ́tò yẹn, ẹni tí wọ́n ní wọ́n wá ṣọ̀nà fún sáà, eṣinṣin ti ń kún lẹ́nu. Lẹ́nu rẹ̀ gbẹ̀rù wọ̀ wípé first thing, ká lọ dọ́gba iṣẹ́ ìràpadà fún lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́mi ẹ̀yẹn má lọ dì kankan tó wá mú mi bí wípé spirit ẹ̀ ti kò lára ẹ̀. Tó bá dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ó kú tògótògó ni o. Hallelujah.
Hallelujah.
With immediate effect, a prepare iṣẹ́ ìràpadà fún, a lọ ṣe ìràpadà yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, mi ò lè máa bọ́ṣọ nínú church ni.